Ohun tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ lákòókò tá a wà yìí, ó ní àjọyọ̀ kan nínú àwọn bàbá wa tó lọ sílé ayérayé, ìyẹn gómìnà wa ní ìjẹta nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀túnba Adébáyọ̀ Alao Christopher Abdulgazali, ẹni tí Ọlọ́run ti lò láti jẹ́ ìbùkún fún ìran tí ó ti jáde. Ó jẹ́ ìbùkún fún ìlú Ògbómọ̀ṣọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́, orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn tó wá sójú ọ̀nà rẹ̀. Ìdí nìyí, nígbà tó papòdà lẹ́ni 71 years, a pinnu láti fún wọn ní ètò ìsìnkú tó múnádóko, tó mọ́yán lórí, láti rí i dájú wípé ó máa jẹ́ ìwúrí fún gbogbo àwọn tó bá bára wọn ní ipò agbára, àwọn tó bá bára wọn ní ipò àṣẹ. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní pé àdánwò nípò, ipòkípò téèyàn bá ti bára èèyàn láyé, kéèyàn lóore láòkò tó wà nípò agbára, tó bá ṣe dáadáa láòkò tó wà láyé. Ayé yìí òun lẹ̀san wà. Ẹ̀san táyé yìí ọ̀fẹ́ lè ju tọ̀run gan lọ. Torí èyí, nínú abala ètò ìsìnkú gómìnà wa ní ìjẹta nípínlẹ̀ Ọ̀yọ́, a pinnu gẹ́gẹ́ bí ọ̀dọ́ nílùú Ògbómọ̀ṣọ́. Bóyá kí n tiẹ̀ kọ́kọ́ sọ ọkọ mi ná, ẹ lè ti máa wò pé ta ló ń sọ̀rọ̀. Orúkọ mi ni ẹni ọ̀wọ̀ Peter Ọlálẹ́yẹ, tí mo jẹ́ ààrẹ fún àwọn ẹgbẹ́ ọ̀dọ́ nílùú Ògbómọ̀ṣọ́, Reverend Peter Ọlálẹ́yẹ, the president, Ògbómọ̀ṣọ́ Community Youth Forum. À ń fẹ́ rọ gbogbo aráàlú Ògbómọ̀ṣọ́, àtonílé àtàlejò, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, nígbà tí wọ́n bá ń gbé ìyókù ara gómìnà wa nípínlẹ̀ ẹ̀ ní ìjẹta nípínlẹ̀ Ọ̀yọ́ bọ̀ láti ìlú Ìbàdàn, à ń fẹ́ kí gbogbo ènìyàn kan jáde sójú títì ní dédé ọwọ́ ìrọ̀lẹ́ tí wọ́n bá ń gbé wọn bọ̀. A ti ṣètò flag tí ó ń kálukú máa mú lọ́wọ́ láòkó tán bá ń gbé wọn bọ̀, tán bá ti ń wọ ìlú Ògbómọ̀ṣọ́ láti báràkì wá sí high school, wá sí ọ̀nà California, Àwòyàyà, seminary, caretaker àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó bá ṣẹlẹ̀ pé wọ́n ń gbé yòókù ara wọn bọ̀ wá sí mọ́ṣúárì padà, fẹ́ káwọn èèyàn wà lójú títì kán máa ju fúláàgì yẹn láti mọ rírì Ọlọ́run pẹ̀lú ẹ̀bùn tó fún wa àti bó ti gbà padà fún tí ó lo gómìnà wa ní ìjẹta fún ní ìlú Ògbómọ̀ṣọ́. So eléyìí la fi ń pe gbogbo wa wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jáde. Yorùbá bọ̀, wọ́n ní ó tọ́ ká rojọ́ olóore ká yóò gbọ́, ká sì sọ tòṣìkà náà láwùjọ. À ń fẹ́ kí gbogbo aráàlú Ògbómọ̀ṣọ́ pọ́n jáde sẹ́sẹ̀ títì ní kété tí wọ́n bá ti ń gbé ìyókù ara wọn bọ̀. A fẹ́ kí wọ́n wá kájọ bu ọlá fún wọn, kó lè bá jẹ́ ìwúrí fún àwọn míì náà pé béèyàn bá ṣe dáadáa láyé, èèyàn á máa rẹ́san gbà. Béèyàn bá ṣe dáadáa láyé, ayé á máa yẹ̀yàn, ọ̀run náà sì máa yẹ̀yàn. So lẹ́ẹ̀kan sí i, à ń rọ̀ wá, ń bẹ̀ wá lórúkọ Ògbómọ̀ṣọ́ Community Youth Forum pé kí gbogbo àwọn aráàlú Ògbómọ̀ṣọ́ ká jáde láti bu ọlá fún Adébáyọ̀ Àlàó Akálà, ọmọ olókùn ẹ̀sìn jọkọ̀tọ̀ báyìí ní kun àjìfà. Adébáyọ̀ Àlàó Akálà ó gbìyànjú fún wa nílùú Ògbómọ̀ṣọ́, ó sakitiyan rẹ̀, ṣùgbọ́n bákan náà à ń fẹ́ kó jẹ́ ìpèníjà fún àwọn olóṣèlú wa tó kù pé ìjọ tí àwọn náà wọ́n bá lọ ilé ayérayé, kí ni ó ṣẹlẹ̀? Ṣé wọ́n ó bọ́lá fún wọn ni àbí wọ́n ó fèpè ránṣẹ́ sí wọn lọ́nà ọ̀run? Òyìnbó sọ pé comments are free but truth is sacred. Ọ̀fẹ́ lóhùn nítumọ̀ rẹ̀ lédè Yorùbá. Ó jẹ́ nǹkan tó mọ́ tónítóní jùlọ, ó jẹ́ nǹkan kò ṣeé má ní. Nítorí náà, Ògbómọ̀ṣọ́ Community Youth Forum, we are celebrating with the entire Akala family for the departure of their beloved son, father, uncle and junior brothers and junior brother to some. So we are celebrating with them and we pray that the Lord will give them the fortitude to bear this great loss. It's a loss to Ogbomoso entirely. I pray that One day we will find another Akala in Ògbómọ̀ṣọ́, because it is very rare to find somebody like him. Irú Ọlọ́run ni ò sí, irú èèyàn wà, ṣùgbọ́n ká tó rí irú èèyàn bíi Akala, ó ṣọ̀wọ́n gan, ó ṣọ̀wọ́n gan. Torí náà, à ń rọ̀ wá pé ẹ jẹ́ ká jáde ní ọ̀sán ọjọ́ Wednesday, ìyẹn ọ̀la, láti darapọ̀ mọ́ wa kí a jọ ṣe àjọyọ̀ láti celebrate ẹni wa tó lọ. Ẹ ṣé púpọ̀, thank you so much. Bákan náà, à ń dúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ ìròyìn tẹlifíṣàn àti rédíò, Ìmọ́lẹ̀ TV, pẹ̀lú akitiyan wọn láì gba nǹkan kan lọ́wọ́ ẹnikẹ́ni, bí wọ́n ṣe gbìyànjú láti rí i dájú wípé àwọn fi àwòrán Ògbómọ̀ṣọ́ hàn lọ́nà tó dáa. So bóyá kí n sọ báyìí wípé gbogbo Ògbómọ̀ṣọ́ Community Youth Forum àfọwọ́sí wípé ẹ máa gbọ́ Ìmọ́lẹ̀ TV. Ẹ ṣé púpọ̀, thank you so much.